Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
A ti ní kẹ́wúrẹ́ ó sá, ewúrẹ́ ti sá o. A sì ti bọ́mọ olè lọ gbàmọ̀ràn pé kó dàtọwọ́ ẹ̀ lẹ́ẹ̀kílẹ̀ sì tún ń fẹ́. Ẹ sọ́gbà yín, ẹ má torí ọ̀rọ̀ tí wá sọra yín dẹgbẹ́ aláyọnusọ. Gbogbo wa ló lè tí lé bá dá, kò sẹ́ni tí ò lè hùwà àbàjẹ́. Mẹ́bẹ́ ni ojú bá mọ́ bá nídìí àṣemáṣe sóun ní bàrá o. A ò rírú èyí rí, ẹ̀rù sálà fi ń dábàrà wa. Ẹ dákun, ẹ jẹ́ kó rí social media orí mú mi. Tẹni tó dé sálàrí ìtútà àgbọ́pẹ́ yìí ń pa tílé bá dá ohun tó lágbára ni. Ohun ẹlẹ́gbin tẹ́yìn ń dán wò ní kọ̀kọ̀ gan ò ṣe é gbọ́ sétí. Ó burú kọjá sísọ, ń ṣe labíyá yín rùn bí ìgbọ̀nsẹ̀. Àǹtí Tiwa Savage, mo gbọ́ pé odidi iléeṣẹ́ mẹ́rin ni wọ́n ní pé kó o máa lọ ilé ẹ̀ páwọn ò bá ọ ní nǹkan pọ̀ mọ́. Wẹ́ẹ́ tẹ́mi bá wà, ìrètí òpin. Ká wá ronú bá ó ti ṣe gbé ganmọ́ lè jẹ́ kọ́ lóhun tó yẹ ni. Ká ṣèrònú bíntín bá ó ti ṣe dẹ́mi ara ẹni légbodò kọ́ o sá lóhun tó kàn lẹ́yìn ètò.
Kò sẹ́ni tó kọjá àṣìṣe. Ìgbà táwa ti gbọ́n pa fídíò ọ̀hún lásán ti bá wí kó lè dẹ́kun ìwà ìbàjẹ́ láwùjọ. Tá a bá wá fọwọ́ ọ̀tún bọ́mọ wí, a ó sì fi tòsì fà á mọ́ra. Ọ̀bẹ ṣá ti gọ́mọ lọ́wọ́, ọmọ ti jọ̀bẹ sílẹ̀, ọ̀bẹ ti ṣe ohun tí ó ṣe. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín, ẹ̀yin ará, ẹ fi ìyá Jamiu lọ́rùn sílẹ̀. Àgbà wa búra bí ìwé ò bá ṣe ọ́ rí.
Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Mo jẹ́ ẹ̀tún gbọ́ péjọba ti bá wa lọ́wọ́ sí i pẹ́nikẹ́ni, èèyàn kéèyàn tí wọ́n bá bá fọ́nrán Tiwa Savage lórí fóònù rẹ̀ tàbí làpí, ₦500,000 ni ó san owó tó yẹ kẹ́ ẹ mú jẹun. Ẹ̀bẹ̀ lábẹ̀, ẹ bá wa delete ẹ̀ bá rẹ́ni tó ní lọ́wọ́. Ẹ dákun, ẹ gbàgbé, ẹ jẹ́ àfọwọ́wọ́nú ohun rere tá a mọ̀ bára wa ṣe pọ̀ lẹ́yìn ètò.
Ẹ tiẹ̀ gbọ́ná, báwo ló ṣe máa rí tọ́lọ́run bá ní pé ẹni tí ò bá wo fọ́nrán yẹn nìkan ló máa rọrùn wọ̀ nírú àyájọ́ ọjọ́ tí wọ́n ju kinní yẹn sí ìgboro? Ibo lèmi àti ẹ fẹ́ wà? Ara ẹ̀ṣẹ̀ tá a jọ ń dá náà nìyẹn. Kọ́lọ́run dáríjì wá. Ìwọ ní pé ìwọ ò ní delete ẹ̀. Òjò ń payọ̀, inú òrí ń dùn, òòrùn máa tó ràn tí òrí máa yọ pòròpòrò. Tẹni tó dé la rí o, tẹni tí ń bọ̀ a lè sọ, àfi sùúrù.
Fẹ́yìn alákọ̀rí tó ṣe pójoojúmọ́ ayé lẹ̀ ń fi tí wá pa mìrìndì tẹ́ ẹ fi ń ṣe yẹ̀yẹ́. Kí lóhun tẹ́ ẹ rí jẹ lérè lábọ̀ ọjà? Ẹ sá ti róhun tó jọjú tọmọ ọlọ́mọ tó ti gbé ṣe. Ẹ̀yin ẹ sá máa gbé mú kẹ́ ẹ máa sórí olórí kiri láàrin ìlú, kọ́mọ ológo máa délẹ̀ kan ìlérí. Mi bá rí lára yín tí ń bọ́mọ ọdún bíi 6 lò pọ̀. Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Èmi ò lóhun táwọn ti Tiwa Savage ṣe ó dára. Káwá joyè ará Òwu nìkan ni ò mọ́gbọ́n wá. Òwu òlógun, wọn ò lóògùn, àwí ìmẹ́nu kúrò ní tọrọ owú. Bá ààrẹ ni ó ṣàṣemáṣe tá a bá bawí, ó yẹ á lè gbójú lára wọn ni. Tẹ́ ẹ bá jọ́ lọ́hùn àti ṣèdáríjì gan-an yóò nira fẹ́yìn èèyàn wọ̀nyí. Yẹ̀yẹ́ dùn ni ó sì ju ẹgba lọ. Tẹ́ni tẹ́ ẹ wá ń bú bá lọ fìbínú po sódà mẹ́bàjẹ́ ayé ẹ gbọ́ná, kí ló tẹ́ ẹ fẹ́ jẹ lérè ńbẹ̀. Asá ti rí ìyàwó olé tó didi fọ́nrán ìbálòpọ̀ rẹ̀ jáde síta, síbẹ̀ wọn ò bínú kú. Mẹ́bàṣe má ṣe ìyàwó olé tírú wa ti rí ló mú wa mọ̀lú ìjókòó. Mẹ́bà láyé tó ń ṣayé wọn. Irúfẹ́ ọkùnrin tó rìkọ́ọ̀dù èyí lórí wọn gbálẹ̀ torí wọn ò pé. Kakórun ẹnu nìkan kọ́ la fi ń mẹni tó bàlágà.
Ẹn tí Jamiu bá dàgbà, tó bá rí fídíò yìí, irú wa sọ fún pé fídíò yẹn, broda òbúkọ kan ló fẹ́ fi blackmail màmá ẹ̀. Ìyá ò kí ń ṣoníranu, ìyá ò kí ń ṣe porn star, kò dẹ̀ sẹ́ni tó mọ̀ ọ́n rìn torí òní mì. Kọ́lọ́ má jẹ́ ká tẹ́ ní tìkà ni.
Òtítọ́ ni pé àti kọ́kọ́ bú àǹtí Tiwa fún àṣemáṣe kó lè kọ́ àwọn ará yòókù lọ́gbọ́n. Tó bá ṣe pé owó ló san fún lórí ibú ọmọ tó ṣerú èyí, ń ṣe ni ó mọ wá lóòrèkóòrè tí ó fi ya Jamiu ṣe jẹun jẹun títí ayérayé. Gbogbo ohun tí ń rùn nílẹ̀ kò sì ní pẹ́ dá wáíwáí. Ká wá máa ronú bá ti ṣe para wa nìkan mo bóun ṣá ni òwúlò. Òtítọ́ olójú ọmọ adarí irun orúkọ lè ṣe bí ẹni tó ti lábà wọ́n. Àwọn kọ́ lélẹ́dùmarè ọba dániwáyé, ọba tó dá ọ. Ẹ̀bùn rẹ̀ ń bẹ tó pọ̀ tó sì dúró wámúwámú. Gbogbo ohun tó ṣe bí ẹni tó ti sáko lọ nínú ayé ẹni ó padà nírọ̀rùn.
Unless I forget, Àǹtí Tiwa, à ń pé gbọ́n ni o, ẹnìkan kì í pé gọ̀. Ẹ ṣọ́ra fún arákùnrin yẹn tẹ́ jíjọ ṣe collabo yẹn, aláìda èèyàn kan ni. Ṣé kò yẹ kó fojú ara ẹ̀ síta tí ò bá mọ̀ nípa fídíò yẹn? Wáyé tó ṣe pópó ẹ̀ bíi pẹ́ńsù yẹn nìkan ló gbé síta. Ẹ fura o, Àǹtí Tiwa, àìfura tó yín lọ́wọ́. We love you so much.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní pé kí Tiwa lọ tender apology, ẹ̀dùn náà ta lẹ fẹ́ kí Tiwa ó lọ bẹ̀ ná? Orílẹ̀-èdè Nàìjíríà, ilé ìsọnù, ó ti dẹni mélòó ẹ̀yìn bẹ̀ lọ́jọ́ tá a gbọ́ pé ẹsẹ̀ ti yín ẹgbẹ́ aláyọnu sọ. Àkàìmọye ìgbà sílẹ̀ ti ṣe Elédùmarè ọba mi àṣẹ̀dá. Ó ti dìgbà mélòó tá a gbọ́ o pẹ́yìn sí lọ bá wọn sì tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Ẹ lọ like page mi, Àjànàkú Babátúndé ni lórí YouTube, Àjànàkú Akéwì ni lórí Facebook. Ẹ jẹ́ á lọ pàdé @Babátúndé Adéwọ̀yìn ni lórí Instagram. Ẹ sì lè fàtẹ̀jíṣẹ́ ránṣẹ́. Mo ní kẹ́ ẹ fàtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí mi lórí WhatsApp mi, +2348124907988. Lẹ́ẹ̀kan sí, +2348124907988. Ìpàdé wa wọ̀ wọ̀ bí ọjọ́rọ̀. Tó oyin ṣe tán, oyin lọ́nú kókó igi ìran táwọn afẹ̀m̀bòjò wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́ sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànú akéwìtáyé ń wí. Agbọ́n olóko ni mí, bàbá tí sojú alábòsí kàṣàkàṣà. Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
A ti ní kẹ́wúrẹ́ ó sá, ewúrẹ́ ti sá o. A sì ti bá ọmọ olè lọ gbàmọ̀ràn pé kó dàtọwọ́ ẹ̀ lẹ́ẹ̀kílẹ̀ sì tún ń fẹ́. Ẹ sọ́gbà yín, ẹ má torí ọ̀rọ̀ tí wá sọra yín dẹgbẹ́ aláyọnu sọ. Gbogbo wa ló lè tí lé bá dá, kò sẹ́ni tí ò lè hùwà àbàjẹ́. Mẹ́bẹ́ ni ojú bá mọ́ bá nídìí àṣemáṣe sóun ní bàrá o. A ò rírú èyí rí, ẹ̀rù sálà fi ń dábàrà wa. Ẹ dákun, ẹ jẹ́ kó rí social media orí mú mi. Tẹni tó dé sálàrí ìtútà àgbọ́pẹ́ yìí ń pa tílé bá dá ohun tó lágbára ni. Ohun ẹlẹ́gbin tẹ́yìn ń dán wò ní kọ̀kọ̀ gan ò ṣe é gbọ́ sétí. Ó burú kọjá sísọ, ń ṣe labíyá yín rùn bí ìgbọ̀nsẹ̀. Àǹtí Tiwa Savage, mo gbọ́ pé odidi iléeṣẹ́ mẹ́rin ni wọ́n ní pé kó o máa lọ ilé ẹ̀ páwọn ò bá ọ ní nǹkan pọ̀ mọ́. Wẹ́ẹ́ tẹ́mi bá wà, ìrètí òpin. Ká wá ronú bá ó ti ṣe gbé gan mọ́lẹ̀ jẹ́ kọ́ lóhun tó yẹ ni ká ṣèrònú bíntín.